Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless you.
Gbogbo ayanyan tó ní kí a wà níbí ní àfẹ̀mọ́júmọ́ yìí. Ní àjìn òru tó ṣe pé má jẹ́ kó hàn dákúndákún. Qawmun idha janna zalamu alayhim.
قوم إذا جن ظلام عليهم.
Qamu.
قاموا هنالك سجدا وقياما.
Ẹni bá yóò gbọ́ ànábì ò ní ṣòfò.
قوم إذا جن ظلام عليهم.
Tó bá wà nù àwa tí àjọ wa soríire lóru èní, bọ́lá ń ṣe kí ọ tó ní ọsẹ yòǹbó ànábì tó.
قوم إذا جن ظلام عليهم.
Kó má jẹ́ kó hàn.
قاموا هنالك سجدا وقياما. قاموا هنالك سجدا وقياما.
Ẹlẹ́ẹ̀kẹta yìí, tó bá wà nínú àwa tí a wá béèrè oore lóru èní, lọ́ba yanjú ẹ̀, tó o sì gbà pé Ọlọ́run ó fún wa ní oore yìí, tó o gbà pé Shafi'ul Umma, ẹni tó lè ṣìpẹ̀ wa tá a lè fi ṣèdúró lọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run fi ní kọ òun wá, ẹni náà ni Anabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Nínú ọkùnrin tó gbà bẹ́ẹ̀ yóò yanjú ẹ̀ pé Anabi Muhammad yìí, gbogbo ohun tá a bá fi béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run a máa tijú Anabi Muhammad.
Ọgbà bẹ́ẹ̀.
Tí o wá ṣe iyèméjì Trudin jùkọ́lẹ̀ fún kan mọ́fọ́ kan ọmọkùnrin, kí ló dé? Tí o ṣe pé Anabi Muhammad yìí nínú ọkùnrin àtobìnrin ètò kọjú sí mi, ẹ yí sẹ́gbẹ̀ẹ́ díẹ̀, ẹ yí kó kọjú síbòmí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí wá sì wá gbà.
Ẹ̀mí wá gbà.
Ó ti dà báyẹn pé a ti ṣe oríire lóru èní.
Ẹ̀mí wá gbà bẹ́ẹ̀.
Àmọ́ ìlú Ìdànrè,
Ìdànrè.
àríyànjiyàn ṣẹlẹ̀ ń bẹ̀ nínú ọkùnrin àtobìnrin, àmẹ́ni tó fẹ́ràn ànábì jù. Ohun tí ó jẹ́ àwa mọ̀ ní ìsìn,
Táàbì mà.
àwọn tí òun wọn bá jákèjì ló fẹ́ràn ànábì jù. Àlè tí mọ̀, àlè tí mọ̀, ẹ̀yin obìnrin ẹ ṣe tí ń lọ́tọ̀ ká gbọ́. Àti gbọ́ tóbi, ẹ̀yin ọkùnrin ẹ wí tí. Bàbá yìí mọ̀, inú bàbá wa dùn, wọ́n lọ́kùnrin ni ó máa jọkùnrin, ṣùgbọ́n bá a ṣe rí bá a ṣe tó yìí, bàbá ó yẹ ká mọ̀ pé inú obìnrin la gbé, inú àyà wa la gbé. Òkú lọmọ lára ọkùnrin, inú obìnrin ni ó ti dà láàyè.
Òkú lọmọ lára ọkùnrin. Bí ọmọ ṣe ń rìn nínú obìnrin kò gbọ́dọ̀ rìn lẹ́yìn ọkùnrin bẹ́ẹ̀, èyí ò fẹ́ sí èrè. Kódà bí ànábì ṣe tó.
Sallallahu alayhi wa sallam.
Kò jábọ́ ní sánmà, obìnrin ló bí. Wọ́n lóyún ànábì náà ni. No procedure, bí ẹ ṣe bí ànábì ṣe bí ànábì. Wọ́n súnmọ́ ìyá wọn náà ni. Wọ́n lóyún tiwọn náà ni. Wọ́n bí wọn náà ni. Ẹnu ńjọ́ tí ó wáyé ojú tí a lọ. Ìwárí eré ju tí a lọ. Bẹ́ẹ̀ ń bá ń gbọ́ orí òjò orí aṣèrè ní sọ bẹ́ẹ̀. Orí tó bá ju tiẹ̀ lọ ní ọlẹ̀ mọ́ kí wọn náà lè dèèyàn. Tó o bá ti di pórí kan ju tiẹ̀ lọ lẹ́tiẹ̀ mọ́. Orí òjò orí ó fẹ́ẹ́ dá fẹ́mi náà á jiyàn àmọ́ lè dá fún ọ nígbà tí ò ní yé ọmọ.
Lillahi qawmun akhlasu fi hubbihi.
Ẹni bá yòǹbó ànábì ò ní ṣòfò.
فأحبه واختاره خداما.
Waqtarahum khuddama.
لله قوم أخلصوا في حبه.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
فأحبه واختاره خداما.
Nítorí Ọlọ́run. Qawmun.
قوم إذا جن ظلام عليهم.
Ẹyọ máa mi ẹ ẹ ẹ.
قاموا هنالك سجدا وقياما.
Baba Khalifa, Baba Yasin, Qalbul Quran tó ṣe pé gbogbo ọmọ kéwù Yasin ní fi lajú àdúrà. À ń lò dé Yasin, à kó Yasin sápò. Kódà ọmọ kéwù tí ò bá há Yasin wọn ò bí dáadáa. Péyìn ó déèyàn láyé abẹ́ Yasin lọ gbà kọjá. Ẹ jókòó, ẹ jókòó, ẹ ń dààmú ọpọlọ mi, ẹ ń dààmú ọpọlọ mi seriously. Now.
قوم إذا جن ظلام عليهم.
Bàbá Khalifa, ṣe ara mi ti ṣiṣẹ́ jù ìka lẹ́bàá Èjìgbò láti jẹ ẹ̀rín mo ti wà lórí ìrìn àjò ìka mọ́ṣogbo mo wá wá sí Bágbè kí tó máa bọ̀ àsílẹ̀ yìí. So nǹkan kékeré báyìí yóò máa dààmú ọpọlọ mi báyìí ni. Now.
قوم إذا جن ظلام عليهم.
Kọ́mú.
قاموا هنالك سجدا وقياما.
Àwọn ẹni Ọlọ́run ló jókòó yìí. Ìwọ tó rù òní bá lọ tó o bá rí nǹkan gbámú, ayé mà gẹ́ẹ̀tì ẹ̀.
قوم إذا جن
Èmi Ọlọ́run jẹ́ n rí tèmi mú lóru òní.
ظلام عليهم.
Kọ́mú.
قاموا هنالك سجدا وقياما.
Àwọn bá tiẹ̀ jókòó yìí, àwọn ìfòrú tẹ́ wo bọ́ọ̀lù kò sí tó kàn án pẹ̀lú Chelsea mọ́, wọn ò ráàyè mọ́, wọ́n ti dára wọn pọ̀ mọ́ lọ́hùn. Náà.
قاموا إذا جن ظلام عليهم.
Bó ni mo dé?
قاموا هنالك سجدا وقياما.
Nílùú Ìdànrè ẹ̀ sì dáhùn. Bẹ́ẹ̀ bá jókòó ti ní tùràrí láàrin wákàtí kan, tó bá délé kí lásán tiẹ̀ ní ọmọ ọ̀run àti soríire lóru òní nù.
ومن جالس
Ó sọ fún ọ lóru òní.
Naam.
Ìbànújẹ́ wa ti fò lọ.
ومن جالس العطار
Because òru ò ṣe fi sí é.
طاب بطيبه.
Àwọn bàbá tí wọ́n jókòó ìdájà nà.
إذا جن الظلام عليهم.
Bóru bá dé tán, wọ́n wá kọjú sí Ọlọ́run. Allahu Akbar.
إذا جن ظلام عليهم.
Gbogbo tọ́lọ̀ ń bá fún yàn tí ò bá ti fún ní kásàdúà, oore tí ò lè kalẹ̀ ni. Ìdájà nà.
قوم إذا جن ظلام عليهم.
Bàbá Yàsín.
قاموا هنالك سجدا وقياما.
Tó bá dòru, àwọn ènìyàn ló wá di kìnìún. Wọ́n máa pe Ọlọ́run bí tí jẹ́. Gbogbo tólúkálùkù fi ń pe Ọlọ́run láwa dájọ́ lóru ìní.
الله.
Bí n bá sí ńlẹ̀ tí mo wà lọ́fà, mo mọ tí mo sí lọ́wọ́ báyìí. Lásìkò yìí, Ọlọ́run má jẹ́ àdúgbò kò sí déédéé, ọ̀ lè bá mi lórí orun mọ́. Náà.
يتلذذون بذكره في ليلهم
Wọ́n náà rí.
ونهارهم لا يبرحون صياما.
Bẹ́ẹ̀ lẹ́yìn náà. Bẹ́ẹ̀ ni bàbá Khalifa ní gbogbo Ondo State yányán. Ambassador Malam Nasiru Kabara.
Sunhaji.
Bẹ́ẹ̀ ni bàbá Imam. Bẹ́ẹ̀ lẹ́lòmíì níbí náà, kódà bí ò lọ bí àdúrà yóò lọ mítìnì.
يتلذذون
Ìwọ náà òróde lọ lónìí.
بذكره في ليلهم
Àbáwá lè pọ̀ tó báyìí kó mọ̀ sáwọn abara ni.
ونهارهم لا يبرحون صياما.
Bàbá àlébà ní ẹ̀yin lẹ mọ́ra yín.
ونهارهم
Àti yóò bá ànábì òwá.
لا يبرحون صياما.
Tó bá tún wá dòru, tó wá dọ̀sán, láyé burahuna suyama.
الله.
Wọ́n tún máa gbààwẹ̀. Ìgbà adélẹ̀ yìí la tó jẹun. Àní Ọlọ́run wọn èé sùn lásìkò tó wù wọ́n mọ́. Wọn èé jẹun lásìkò tó wù wọ́n mọ́. Wọn èé rí ìyàwó wọn lásìkò tó wù wọ́n mọ́. Àti kò wọ́n dalé nísìn wọn káàkiri. Allahu akbar.
يتلذذون
Wọn lè ṣe tó wù wọ́n mọ́ nítorí àti tẹ́ ara ayé lọ́rùn.
بذكره في ليلهم
Wọ́n fi nǹkan ṣera wọn torí ayé aláyé.
ونهارهم لا يبرحون صياما.
Àwọn náà ní wàá dájọ́ lóru èní.
الله.
Jẹ̀mọ́.
نعم.
Ẹ dá mi lóhùn. Tá a bá fi agbérin gbé irin, kò tún ní gbé tí ì ṣe rin. Nǹkan kọ̀ọ̀kan tún dì mọ́ tí ì tún ṣe rin. Agbérin ti dójú agbo dì mọ́.
الله.
Kápẹ́lá wáyé kọ́ wá ṣeré ni má ṣeré lóru òní mọ́jọ́ náà fàyè rẹ̀ sí é. Torí ẹlòmíì fẹ́ ṣeré kú ni. Bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ní ọmọ ẹlẹ́yìn agbo yóò lọ́mọ rìsífù kọ́ọ̀lù àlè ní tí bàbá rẹ̀ yàn tí ò tẹ́ yàn.
يتلذذون بذكره في ليلهم.
Àlè tí bá ń pè ọ ní wákàtí yìí, ẹni tí ò fẹ́ kọ́ tẹ́gbẹ́nu. Ó yẹ kọ́ lè bí pé ìwọ yìí sùn ni ọ yìí sùn lórí ire ni. Àní ń bẹ ní wáàsí bàbá rẹ wá fọ́ mọ́sí rẹ̀.
ونهارهم لا يبرحون صياما.
Bẹ́ẹ̀ bá yóò bá nàbì yóò kà mí lára. Òru lẹ́fí ń ṣe é.
يا رجال الليل جدوا.
Sáà lọ́ba ńlẹ̀. Mo kí ọba alẹ̀ yìí. Ọba àlọ́ kéwú lọ́rùn tó bá ti wọlé yìí ọ̀gá rẹ̀ nù.
Ọlọ́mọ bàálù yìí jẹ́.
Àmín.
Mọ́ wọn lórí, because lábẹ́ ìjọba wọn là á ti ṣe tá à ń ṣe. Ó lágbára àti pé a máa ṣe hello hello area commander, Boko Haram fẹ́ wọ̀lú mi, kò ní sọ jù bá ń lọ. Ọlọ́pàá ó ti pọ̀ jẹ̀yàn lọ tí agas méjì ti tó méjì péré náà ní káò káò ike o. Kálukú mọ̀ wá kerosene káàkiri ní ìsìn ni. Ẹni tí ó gorí òkè ó gorí òkè. Because ọba àlú ló nílùú ẹ. Ẹgbẹ́ ọmọ yẹn dákun wò lọ wí.
يا رجال الليل جدوا.
Ọlọ́jọ́ fi pìtà tó dáa.
رب صوت لا يرد.
Bó ṣe wà yìí yóò fi pìtà tó dáa ni.
ما يكون.
Ńjọ́ tí àwọn àfáwọ̀ lu wa wá, kódà mo sùn mo jábọ́ lórí àga ńjọ́ tọ́lọ̀ ń bá ṣe ń bá bàrà tán.
Àmín.
Bọ́lọ̀ wọn ti ṣe nù.
Àmín.
Ó ti wá múra bí àfa, ó tún faṣọ kọ́rùn. Ah, Ọlọ́run ó ṣe láàfa.
Àmín.
Ó sì ti dà àfa náà nù. Bó lọ wí ọmọdé.
ما يقوم الليل إلا.
Akí bàbá ìmáàmù àgbà. Bàbá mùkádàmù tòní, ẹ lọ dì mẹ́sìn bàbá yìí. Ẹ jòkó, gbogbo téèyàn wúwo jẹ́ lọ́fà tó bá ní ìsí wọn ò ní rí mọ́. Ẹ ṣe kídìmọ̀ wọn, ẹ jòkó, torí àwọn àáfàá tọ́lọ́run bá gbòde fún kẹrin máa tẹ̀sán àgbámọ́lẹ̀ ni. Àwọn àgbàlagbà nu, ẹ jẹ́ wọn rí bẹ̀ ń sẹ́ bóde ìlú bá ṣẹlẹ̀, ẹ bá ń pawó kúnkún ọmọ yóò lálùbáríkà. Ẹ jẹ́ ni wọ́n dùn sí ntẹ́mi ń jẹ́ dùn nínú yẹn. Orí Ọlọ́run ló mọ iye àgbà tó káwọ́lé, ó sì rí bẹ́ẹ̀ níbi tí ẹ ti kéwú, níbi tí ẹ ti dèèyàn, wọ́n mọ tí ń jẹ́ àgbàlagbà. Bàbá Yàsín àgbàlagbà ọmọ àgbàlagbà nù. Ẹ̀yin ni wáàsí mi àkọ́kọ́. Ẹ jòkó, ẹ jòkó, ẹ jòkó. Ẹ̀sìn tá a tẹ́ red rug fún tí ń sakọ òun kọ́ o, ẹni tó gùn ló la kọ́ o. Bí o bá sí olówó orí rẹ lórí rẹ kó tó máa lórí rọ́ọ̀gì níjọ́ kejì kùmọ̀ ni wọ́n fi lè padà. Ẹ ti gba yìí yányán. Àwọn tó àwọn àgbàlagbà náà lù ẹ jí wọn rí lò. Ìgbà tá a fi sinra wájú, ìgbà tá a fi sìn yẹn lọ. Bàbá imam ọmọ yín nìyẹn, bó lọ wí.
ما يقوم الليل إلا.
Àbá àgàkádé sánmà, ẹ̀yin lẹ́nu ìlú yín, agbára yín ká ẹ ló ẹni tí ń bọ̀ yín jàgídíjàgan ni n fẹ́ kó wọ̀lú mi. Agbára yín ká. Ẹnìkan sì wá sí lórí rédíò lọ́fàǹjọ ni yóò wá bàlújẹ́. Mo ní kó lọ stop ẹ̀ ní studio bá náà ni bí n ṣe ń gbọ́ ẹni sìn ẹ ló ẹni kó dákẹ́ níbi tó sọ̀rọ̀ déhùn, tó bá ṣagídí kó kan àbùkù, ẹ̀jẹ̀ á wá àbùkù fún kí bàbá rẹ̀ ó bá jẹ́ ń bẹ. Hierarchy ni, authority ni, tá a bá ti débẹ̀ àti débẹ̀. Bó o lọ yọ ọmọdé.
ما يقوم الليل إلا.
Bàbá imam, ẹ̀yin ni chief host, ẹ̀yin lẹ jẹ́ àrílùú wọ̀, a máa wọ̀ lọ. Àgbà yín ò ní dojúrú.
من له عزم وجد.
Ẹni bá yóò bá ànábì ò ní ṣòfò.
صلى الله عليه وسلم.
Bàbá wa Imam Abdul Wahab, ojúde àbí Central Mosque, àwọn dà àgbàlagbà làwọn náà, ẹ mọ̀ sóríire àpẹẹrẹ pé ẹ mọ̀ lútẹ̀nù. Tá a bá débi tá a bá bá àgbàlagbà mi ò ní dúró ńlẹ̀ ní ti fara pa ọmọ àgbàlagbà làwọn kẹ.
Èmi sì rágbà fín. Ọ̀tọ̀ nípò, ọ̀tọ̀ lọ́jọ́ orí. Tó bá tètè dáa fún wa, àfi kára ń tẹ̀mí ó fi gùn. Tírín àjò àsìkí bá yá ọ, tírín àjò mọ́ yá ọ, bẹ́ẹ̀ lọ́n kírín àjò ọjọ́ orí ó mọ̀ yá ọ. Pápá pápá fi jẹ́jẹ̀jẹ́ kanrin. Ipò wo lọ wà tó ń ti àwọn àgbàlagbà gàràgàrà? Wọ́n ti yarú rẹ mọ́gbẹ́, kí ló jẹ́? Ọ̀sùnwádìí ọ̀hún halẹ̀ kí ó sì wọ̀ lọ kàn níwọ̀n bá tiẹ̀ mọ̀. Bàbá imam, ẹ kú ọ̀rọ̀ ọmọ alẹ́ yín yóò dájú báyìí lọ.
آمين.
Now.
ذكرت محمدا فازداد شوقي.
Ìdànrè wa tuntun wa jẹ́ lọ́rin ẹ ní ṣòfò.
فبرح بالصلاة على محمد.
Alhaji S.A. Uthman, chief missioner wa, ojú tiẹ̀ ní dẹ́yìn kẹ́tọ́ kù nílé ìyá wa ti fọ́ bọ̀ yín lójú. Ẹ nípa rẹ.
آمين.
Ìyàwó wọn náà inú rẹ ń dùn bí tó wà ní.
ذكرت محمدا.
Ìmáàmù wa Alhaji Abdulkareem Aládé ẹ ẹ̀yin bẹ́ẹ̀ ni Alhaji ẹ nípa rẹ. Alfa wa Abubakar Imam kínní Òdùdú Ìdànrè à ń bọ́kùn kúrò lọ́rùn yín nu.
ذكرت محمدا فازداد شوقي.
Baba Khalifa gbogbo wa ní Ondo State, ẹ ṣe wọ́n ti ń jọ̀rọ̀ ọmọ nu. Níjọ́ tí wọ́n pàṣẹ pé gbogbo mukadam tí wọ́n wé láwà ní tí Khalifa state wọn bá mọ̀ kí wọ́n máa tú, èmi mo sọ́n lè sàláàtì pé ń dá wàhálà lẹ̀ á máa tú. Kò ní dá kéèyàn wé láwà ní kó má mọ Khalifa rẹ̀ àgbà. Ah, bàbá bíbí ire ní kẹ bàbá wa ń pè gbogbo tí Khalifa bá ṣe náà ni ẹ wo tí ń jẹ́ ọmọ àwọn ẹni Ọlọ́run. Tí bàbá Khalifa bá dákẹ́ báwọn tí wọn ò sọ̀rọ̀ lálẹ́ yìí, àárọ̀ la ìtòrò oṣù mi. Torí ọ́fíìsì wa náà wọ́n ti report, àwa sì láṣáájú kó yẹ mọ́ tú. Bàbá Khalifa náà tún wá jẹ́ ni Ọlọ́run pé áá ẹ̀yin lẹ kọ́ àwọn á ń ti oríire síra wọn torí yín ẹ lẹ̀ mọ́lẹ̀ o, kò ní dorí ibú.
آمين.
Ẹ jókòó.
ذكرت محمدا فازداد شوقي.
Baba. Gbogbo ìjókòó ńláńlá tí ẹ̀ ń bá ń lọ, ẹ̀yin ẹ̀ máa mú ẹ lẹ́yìn. Èmi là lífà àgbà o, àwọn tó dì mọ́ mi ni. Lékeleke tí o bá bà sẹ́yìn màálù yóò jìyà.
فبرح.
Ẹ fìrì ilé àfa yín. Ẹni tó kọ́ ni tóbi, àmọ́ àtà adéluwa bá wọ́n hàràǹtà. Bẹ́ẹ̀ni tó kọ́ ọ bá tóbi, táràlú ò bá tẹ̀ra lẹ̀ bó lọ́ọ́ ti lò mọ̀. Ìmọ̀ ṣòfò. Bàbá Khalifa, Ambassador Sheikh Karibala, Malam Nasiru Kabara, Ọ̀sẹ̀dá Àjì ní gbogbo Ondo yányán, Ondo State yányán ni. Bàbá lára ọmọ yín tẹ́ tó pọ́n gòkè nu. Ìlú Ìdànrè yìí ó gbọ́dọ̀ gbòòrò. A ti fà wọ́n lé yín lọ́wọ́. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, mukadam. Bàbá Yasin Ashiratun.
عشرة تمنع عشرة فألم من صور المكرم قرآن.
Fa.
فاتحة ياسين دخان واقعة.
Ní mọ́kàtí ọ̀dọ̀ yìí.
Alimulku kawtharun kafiruna.
Ọlọ́wọ́ la ti ń jẹ́ Yàsín. Ẹ ní ṣubú.
Àmín.
Kì í pọ̀ nu ọmọ èèyàn ńlá tí mo rí ní ńlá ẹlòmíì. Tí bàbá rẹ nìkan ní òrù sórí. Mi lọ́mọ àwọn ẹni báyìí. Wọ́n máa bí pé sáà délé yín kéwù ni. Sáà mọ̀ rí ni. Ẹ̀ tún wá rí ní ńlá àti a. Wọ́n ní bàbá mi, bàbá mi. Ọlọ́mọ bàbá yín lọ ni.
Àmín.
Kò ní rún mọ́ yín lọ́wọ́. Ẹ̀yin ni chief director fún program ni. Tó oyè tẹ́ ẹ jẹ lóru òní nù. Bó lọ wí.
Fatihatun.
Ẹ̀yin ìyá wa ó débẹ̀ ó dẹ̀rọ̀. Ẹ ní parẹ́.
Yasin.
Ẹ̀yin ọkùnrin ẹ̀ ní parẹ́ wá sí dùkánù.
Dukhanu waqi'atun.
Ẹ̀yin jẹ́ ṣé mo lè máa sọ̀rọ̀ lọ?
Alimulku.
Sáré máa sọ̀rọ̀ lọ.
Kawtharun kafiruna.
Torí mi lọ́mọ kí yín.
Wasuratul ikhlasi wasuratul falaq.
Ẹ̀yin sì lè rán mi ń sẹ́.
Wasuratu nasi.
Sáré máa sọ̀rọ̀ lọ.
Akhiru ashara.
Tẹ́ ẹ bá ti ní sọ̀rọ̀ mi ò dákẹ́ ni.
Ashratu tamna'u asharatan fa'alam.
Bàbá Yasin. Bí ó ti bí ànábì yàtọ̀ sí tiwa. Ẹ sì yọ̀ǹbọ̀ rẹ̀ dáadáa.
Laqad waladatu Aminatun nazifa.
Wọ́n mọ̀ kàtúnà.
Wàmàkàtúnà biqudrati ta'ala. Wàmàkàtúnà biqudrati ta'ala.
Níjọ́ tí ìyá rẹ̀ òbí kò dá mìíràn.
Laqad waladatu
Ìyá ànábì ò dá mìíràn.
Aminatun nazifa.
Nàfún ìfà kódà kò sẹ́jẹ̀ bímọ.
Wàmàkàtúnà.
Wọ́n bí àwa arẹ́jẹ̀ bímọ. Wọ́n rí dàmíra ìyá ànábì.
Sallallahu alayhi wa sallam.
Kódà kò rọbí. Ọmọ òmu. Ìyá rẹ̀ jókòó báyìí pẹ̀lú àwọn èèyàn. Ó ní dìde mo fẹ́ wá sáyé nísìn.
Allah.
Máa lọ nù ilé mo fẹ́ wá sáyé. Àsìkò tó mo fẹ́ wá sáyé báyìí.
Laqad waladatu.
Nígbà tí ìyá rẹ̀ fi wọlé gbogbo tí ń jẹ́ ẹyẹ tó wà ní Mẹ́kànjọ́ náà wọ́n ti dórí òrùlé bíjẹ́ bí ànábì sí. Káì.
Laqad waladatu Aminatun nazifa.
Ìyá rẹ̀ bẹ̀rẹ̀ kó bí ànábì pọ̀rọ̀ báyìí ìmọ̀lẹ̀ gba abẹ́rẹ́ bòde ni. Òun ni wọn ò fi rí fún ní súná níjọ́ náà.
Allah.
Ìmọ̀lẹ̀ kan jàgbá ni. Àwọn ń wò lọ́ọ̀kan wò lé débi ó wà mọ́. Ọlọ́run ń dánlódò ara ẹ̀ sí la.
Allah.
Ìmọ̀lẹ̀ gbà á tí ẹ bá fẹ́ súnmọ́ ìmọ̀lẹ̀ ò bujú mọ́ ẹ̀wù yóò sọ họ.
Allah.
Wọn ò rí fún súná níjọ́ náà. Káì, àti Yorùbá ànábì wá.
Laqad waladatu Aminatun nazifa.
Ìbéèrè tí mo fẹ́ béèrè tá a bá dé Mẹ́kà tá a wá dé Mẹdínà àbí níbi tí ń sin ànábì sí ẹni bá dé Mẹdínà ọmọ ẹ̀jẹ̀ rí nísìn ẹ rí i pé lórí òkè rẹ̀ báyìí green ni wọ́n dàkún sọ̀rọ̀ tí wọ́n kùn ní green ibẹ̀ sàárẹ̀ ànábì wa géètì sàárẹ̀ ànábì àwọ̀ méjì ló ní green àtomi gold ibi tẹ́ ẹ ti máa yọjú omi gold náà fi design àmọ́ géètì gangan àwọ̀ green ni kí ló dé tó o bá sì wá yọjú aṣọ tí wọ́n dàbò mọ́lẹ̀ green ni kí ló dé? Kódà iṣẹ́ kan bẹ níbi tó o bá ké níṣẹ́ tó o bá dijú ànábì ó yọjú sí ọba ẹ̀ àmọ́ tí ó bá jáde ilé green ni ó ti bòde ó wà lọ́wọ́ ẹ̀yìn.
Laqad waladatu Aminatun nazifa.
Ẹlẹ́mi ló fà á jẹ̀mọ́.
Na'am.
Nígbà tí wọ́n bí láti sánmà keje aṣọ green ni wọ́n tàbó báyìí.
Aṣọ green àrán àrán ni aṣọ náà.
ومختونا.
Ó wá láti sánmọ̀ báyìí. Ń ló fà tẹ́ bá dé gbogbo hospitals tí doctor bá fẹ́ ṣiṣẹ́ abẹ, aṣọ green ni ó wọ̀. Táwa fẹ́ demarcate ibi tí aláàárẹ̀ wà, aṣọ green ni. Àwọn ò mọ̀túmọ̀ rẹ̀, àwa tá a mọ̀túmọ̀ rẹ̀ ni.
لقد ولدته آمنة نظيفا.
Bí ayé ṣe tó yìí, àwọ̀ green ló pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa kan ewé lọ́tún, ẹ máa kan ewé lọ́sì. Tẹ́ bá tún wá dé omi mọ́lẹ̀, tó bá fẹ́ dẹ́rẹ́, àwọ̀ green ló tún mú jáde.
ومختونا بقدرته تعالى.
Ẹ yòǹbó rẹ̀, èmi ń lọ fà náà.
ومختونا بقدرته تعالى.
Bóun náà ṣe lóyún ànábì
الله عليه وسلم.
tó fi wá rí bó ti rí ni ọba lè kéwú.
قد ولدته.
Bàbá bàbá ní Muhammad.
صلى الله عليه وسلم.
Òní ń kún ọmọ rẹ̀ káàkiri. Bàbá àgbà ń fi dúkìá rẹ̀ hàn wọ́n, èmi mo nìyí, ikú òdọ́jọ́ àrùn òdòṣù. Gbogbo àgbàlagbà tí ò bá sọ̀rọ̀ kalẹ̀ kó tó kú, ó kọ́ ló tètè parẹ́. Ó mú wọn ká. Àwọn arìn fa àwọn adébì kan jókòó obìnrin yìí ní tí mo kọ̀ jù láyé nù. Àbí kó ṣe ní tí ó ṣe lójú ẹsẹ̀ náà.
لقد ولدته آمنة نظيفا.
Gbòmọdé.
Ó mú wa káàkiri.
Wọ́n mú wọn káàkiri ọba lékew. Gbogbo tó ní yóò dà fún un. Ní wọ́n lọ, àwọn akọjá ń bi odò, òun wá bàbá ànábì wa fẹ́ sẹ̀ yọ, ló bá rí omi kan tó funfun gbò, omi wa ń pè mú mi. Àmọ́ tó o bá ti mú mi tán nísìnyìísìn, lọ súnmọ́ ìyàwó rẹ ni o. Mú mi o. Ló bá mú mi náà, orí kó dùn bíi oyin. Omi dà mọ̀jẹ̀ ń dààmú. Ó bá lọ pè é fámìlì ẹ̀, gbà tí wọ́n débẹ̀ wọn ò bódò mọ́.
لقد ولدته آمنة نظيفا.
Kí n máa sọ yín àbí kí n dánu lé mi.
ومختونا بقدرته تعالى.
Ní bá sáré lọlé, ló bá pàdé ìyá kan lọ́nà. Ìyá náà fáìn, ìyá bá ń fà bá ń fà mọ́ bọ̀, ó ti rí, ó fẹ́ gba nǹkan lára ẹ̀, ó kàn díjú ni. Ló bá lọlé, ó lọlé, ó yanjú ìyàwó rẹ̀ tán. Sẹ́yìn tó fi wọlé, ìmọ́lẹ̀ ti bò ó, súnmọ́ ìyàwó ẹ̀, ẹ̀ kàn transfer mọ́lẹ̀ sára ìyàwó ẹ̀ ni.
Allah.
Ló bá padà wá, màmá kí lẹ́ ń pè mí sílẹ̀ kan? Ó ní ǹdọ́ ló mọ̀. Ó ní tí mo rí lára ẹ nígbà tó ń lọ kò sí lára rẹ mọ́ nísìn. Ẹ gbàgbé ẹ, ẹ mọ́ ní òsàjẹ́. Ìwọ tó bá ṣẹ̀ bẹ̀rẹ̀ kí ó lọ sọ bá o nígbà tó rí nǹkan rí níwọ̀ tí wọ́n jẹ́ ọmọ ké ní yàrá wọn sì ní gbọ́n pálọ̀.
لقد ولدته آمنة نظيفا.
Ọlọ́jì láago 1 òru, wọ́n sì fìyẹ́ gún orí òrùlé rẹ̀ báyìí. Aago 9 àárọ̀ lọ́ọ́ tó tají pé ìwọ ó fẹ́ ṣàdúrà yóò wá tẹ́ bẹ́ẹ̀dì 6 by 6.
لقد ولدته آمنة نظيفا.
Ẹ lọ rìn, ẹ lọ rìn, ẹ wá kúnrin ẹsẹ̀ gbogbo ehoro àti pẹ́pẹ́yẹ tẹ́ ń gbà lágbo léhùn ńkọ́ nítorí wọn bá bẹ́lù ọ lẹ́yìn kò ní bá mọ́tò fi kú. Obìnrin wa pè padà, ah, ó wá ní sèbí tí mo rí lára rẹ̀ ńgbà tó ń lọ lẹ́ẹ̀kan, ó ti jálẹ̀ n tí mo fẹ́ gbà lára rẹ̀ nù. Ìwọ ọ̀dọ́ àfa, wọ́n fẹ́ gbà nǹkan lára rẹ̀, ó sì dúró, wọ́n gbà á. Ẹ̀yin àfọ ọ̀dọ́ tẹ̀mọ̀jú kẹ́ mọ bóbìnrin tagi lọ, wọ́n ti ètò fọ́lé ọlá alpha, ó ti já nǹkan gbà.
لقد ولدته
Gbogbo sẹ́ẹ̀ rẹ̀ wọ́n ti jẹ ohun tán. Latifu wo lọ ń fà yá Latifu, yá Latifu tọ́ lè díjú kọ́ kára kò díẹ̀ kọ́ tiẹ̀ débi tọ́ ń lọ. Ẹ débi tẹ́ ń lọ àfi kẹ́ o kẹ̀kẹ́ o
لقد ولدته آمنة نظيفا.
Wọn ò yóò bá nábì mi ń lọ lé.
ومختونا بقدرته تعالى.
Ẹ sì yóò bá nábì mọ́. Oòrùn jọ́ náà náà fi bí ànábì Muhammad.
لقد خص النبي طه بأشره.
Ọmọ mi.
ومن يحفظ لها جمال خصالا.
Ẹ̀yin ọkùnrin tẹ̀ ń ṣàdúrà àbí tẹ̀ ń lo iṣẹ́ déédéé tó gbé mi ń ẹnìkan ti rí nílé kejì lórí bẹ́ẹ̀dì àní ọ̀kárẹ̀ máa kó jẹ à ń bọ̀ agbára rẹ̀ máa kó torí kárin yín ò palẹ̀ mọ́. Allahu Akbar.
Allahu akbar.
Ibẹ̀ kí n lọ.
Naam.
Ibẹ̀ kí n lọ. Bíbí ànábì mọ̀sán.
Allahu alayhi wa sallam.
Àmọ́ njẹ́ tí ó wáyé báyìí fòkìtì ànábì yọ ibi tí ó ti yọ wọ́n bí sáà jídàn ó forí kalẹ̀ fọlọ́n báyìí. Ó sì ní tó wí jẹ́lẹ́jẹ́lẹ́ ńjọ́ náà kódà ó wà lọ́wọ́ àwọn afa.
Fama waqa dhubabu lahu bijismi.
Táwọn fi lọ bọ́lọ̀ eṣinṣin ò fọ́ kan láàrí báyìí.
Allah.
Eṣin ò balẹ̀ láàrí.
Wàmà khalu liqamati zilala.
Kódà ànábì ò ní bòjì.
Allah.
Kò ní bòjì. Tó bá dúró kò ní bòjì. Pé òjìji ànábì ni kò lójìji. Kò lójìji.
Yàrá man khalifahu aw man amama.
Àbí wákàtí àmà. Ànábì máa navigate. Tó bá dúró báyìí tó fi lọ bọ́lọ̀ kò wẹ̀yìn rí. Bí ṣe ń rí wájú báyìí bẹ́ẹ̀ náà ni ó mọ̀ rí tó wà lẹ́yìn lójú ẹsẹ̀. Bẹ́ẹ̀ kí n lọ.
Ayakumullah.
Jẹ́ ráyè ṣe wá sí.
Laqad waladatu Aminatun nazifa.
Tábà nánú mọ́ra Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A lè sọ́tọ́ tá a fi kú. Ẹnìkan lè ròyìn ànábì tán.
Sallallahu alayhi wa sallam.
Àmọ́ tó burúkú jù ní kéèyàn éètì ànábì Muhammad.
Wa ma khatuna.
Kódà ibi tó ti lọ́nu àbí.
Ayakumullah.
Kódà níjọ́ tí wọ́n bí àti dodo àtàbẹ́ ọ̀run náà ti dá wa.
Akramakumullah. Allah.
Ànábì ò ní wọ̀. Wọ́n mọ̀ kàtí wù náà. Kò ní wọ̀.
Makhatuna.
Kò ní wọ̀. Ìwọ tí ma ṣe sọ̀rọ̀ kò ní. Kódà tìbí wọn ò dá abẹ́ fún.
Allah.
Wọn ò dá abẹ́ fún ànábì. Bàbá bàbá ta ni ó fi abẹ́ kan ànábì ládọ̀dọ̀?
Wa ma khatuna bi qudratihi ta'ala.
Kódà tó fi lọ bọ́lọ̀ kò sí ẹni tó rí abẹ́ ànábì rí.
Sallallahu alayhi wa sallam.
Àtà àwọn ìyàwó ẹ̀. Khadija ló gbìyànjú ìtàn ànábì lórí rí. Tí wọ́n ti fẹ́ wu abẹ́ rẹ̀ báyìí ìmọ̀lẹ̀ ṣe yàrá. Ẹ gbàgbé ẹ̀ abẹ́jabẹ́ lọ.
Wa ma khatuna bi qudratihi ta'ala.
Ìlú Ìdànrè kí mo wà yìí ni.
Inshallah.
Sẹ́lù Ìdànrè mo wà yìí. Ìdànrè gángan. Nígbà mo kọ́ kan àwọn òkè kan mo lọ́ máa padà o. Torí owó ọ̀dẹ̀bẹ̀ ni pé òkè fẹ́ sáré pàdé mi. Òkè wá ṣe yìí ah mo ní ẹ ṣe. Ẹ̀yìn tẹ̀ ń gbé lu Ìdànrè ọkùnrin ni. Chief of staff mi ti ní bàbá ẹ dákun ẹ jẹ́ lọ́wọ́ bí tá lọ sọ tó náà bẹ̀rù òkè. Ah mo sáré òkè lókè wá yà yìí lọ́tún ló sì gbogbo òlu abẹ́ òkè ló wà. Ọlọ́mọ kẹlù yìí Àmọ́ yóò ní tó bí òkè òun òkè òun ẹ̀ máa fi ṣe ogun níjọ́ ni. Bó lọ wí jèrè.
على طه الصلاة مع السلام.
Bí ibà sàkàdá lu ìkànnú òkè òun arábàrìbí ni. Tí ẹ bá wá lójú inú tí bá ń wo òkè òun ọmọ rí nǹkan mi. Tí ibà sojú mọ́ jami yẹ pẹ̀ tí kálukú gbé wá bí o.
تعم الصحابة والخلفاء وآلا.
Wal khulafa. Kí ló wá sọ mí lónìí bàbá? Èmi làwọn nǹkan tá a ṣe tá a fi gòkè tọ́lọ́run fi mọ̀ á lẹ́rú rẹ̀. Bá ti wíyìn kẹ́ yọ̀ǹda mi, mo tún ní wá sí lọ́fà. Torí tí ló jẹ́ ìyẹn wá sí yẹn. Wàláhì tàlà. Ìkànnù ọmọ mi gangan. Ẹ rí i pé ìran yòókù. Ń ṣe nǹkan wá bọ́ síjọ́ tẹ́ ẹ fẹ́ ṣe tí ń lónìí. Mo ló da yẹ sàárọ̀. Ń wà dá yín lóhùn, wá yẹ sí àárọ̀. Àárọ̀ yìí náà mo fẹ́ lọ yanjú ẹ̀, ẹ jókòó. Because n fẹ́ kẹ́ rí i pé ẹ̀ tó mi pè. Bọ́ọ̀lù ń ṣe tó kò sẹ́ni tí ì pè. Bó làáfòsí wa tó tẹ́nìkan òfin nílé pè. Àárọ̀ pè Ọlọ́run, afọ́jú ò pè, gbogbo ẹ̀ dìdìrín ò pè. Wọ́n sì ń dá wa lóhùn lórí ní ta fẹ́. Bó làá ṣe tó tẹ̀ fi nílé pè á. Torí wọ́n ti máa fi gún yín pé kò mọ̀ wọn arẹ, ìmáàmù Ọ̀fà ló lọ pè. Wọ́n ti máa sọ. Èwo la ìmọ̀ wọn ara sọ́lọ̀ ní àní. Rabbul ibad. Ọlọ́run gbogbo ẹrú. Kódà ẹni tí ń sẹ́lọ̀ nǹkan tún pè yóò tún dà lóhùn. Bí ìbá ṣe bẹ́ẹ̀ bóró yẹ kọ́ mù tí ó ti rówó náà. Tọ́lọ̀ bá ní kó tírìtì wa pẹ̀lú ẹ̀sìn bóró yẹ kọ́ mù tí ó ti rówó tọ́ ọmọ. Ẹni tí ò kírun rí yóò tún wá máa bun ẹni tí ń kírun lówó. Rabbul ibad. Ọlọ́run gbogbo àwọn ẹrú rẹ̀. Àáfàá gbọ́dọ̀ sáàfù àwọn èèyàn níbi tọ́lọ́run ó pè ọ́ káre àtàyàkàyàkì. Ibẹ̀ kọ́ ni mò ń lọ lẹ́nu.
إذا شئت تسعى في الزيادة فاستقم.
Ọba kí àyà kankan mọ́ lọ́ọ́ fẹnu bá àyà kankan.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ìwọ tó o bá jẹ́ mùsùlùmí ọ̀ sì gbá lẹ́nu rẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Máa kúrìrì.
بسم الله الرحمن الرحيم.
Bàbá àlífà sí mo lè sọ̀rọ̀ torí pé tọ́jú tì yín la wà dọ̀mí yín la wà. Ó dábàá ń kúrìrì.
يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة.
Bẹ́ẹ̀ ni. Jẹ̀mọ́ ẹ̀ ní náà. Òkè eléyìí ní sábà gùn sí ò lákàsọ̀. Kò ní ní ládà, kò ní staircase táàbì gùn àbí ó ní àbí òní. Ọlọ́run jẹ́ Ọlọ́run ẹni Allah.
Allah.
Kí làwọn nǹkan tó fi rọ́lọ́run súnmọ́? Bó ṣe súnmọ́ tó náà ló jìnnà. Bó ṣe jùnà tán ló tún sún. Kí làwọn nǹkan tẹ́ ṣe tí kálukú ó fi láàyè níwájú Ọlọ́run? Àwọn àwo làwọn ẹni Ọlọ́run wù tá a wù mọ́. Tọ́lọ́ náà fi lémi náà kájú kúrò lára yín. Bá a fa ṣe pọ̀ tó Nàìjíríà tán wòlíì Ọlọ́run àwa ń jẹ ìyà. Ìkànnù wọn sì tó ayé gbàlẹ̀. Àmọ́ bá sọ bá funfun tí èédú bá ti pọ̀ jù, funfun náà di kíni?
Yóò di dúdú.
Yóò di dúdú. Sáwọn èèyàn ṣàdúrà mọ́ ni. Àti lọ múra ò níyè ní Nàìjíríà yìí. Síbẹ̀ náà lọ ni ẹ máa lọ. Èmi fúnra ara mi mo kọ̀. Allahu akbar.
يا أيها الذين آمنوا
Musliudeen kíníkan kíníkan òjò kọ̀kọ̀rọ̀ mọ́ kíníkan bí fáàsì.
تطوف السحاب بفاس كما
Ìlú Fáàsì, ìlú Sheikh Ahmed Tijani.
رضي الله تعالى عنه.
Òjò sì kọ̀ kò rọ̀ fún ọdún 10.
تطوف السحاب
Sọ̀rọ̀.
طاف الرجال ببيت الحرم.
Haram.
تروم النزول ولم تستطع لأكل الربا ونكاح الزنا.
Bàbá àlífà bó ló wí.
تطوف السحاب بفاس كما
Nínú fas ẹ̀yin yàwó ẹ̀dẹ́kọ̀ kárí òkè. Tó bá ti rí òjò tó sú ẹ̀sùn jò báyìí fi wọn sì ní rí mọ́kọ́rọ̀. Àṣẹ ń rọ̀ jàmá ń rọ̀. Dàdá ni wàá fẹ́ pèrún, ẹni tí máa pèrún bá ti pè lọ́dọ̀ tí a ń bì kan yóò wá pèrún, ó wá gun sóró lọ, ó wá rí i pé gbogbo òjò tó fẹ́ rọ̀ ibi sóró mọ́ṣáláṣí ní rọ̀ sí, kò kán sílẹ̀ lẹ̀. Ọlọ́run lómi ò gbọ́dọ̀ kán, òjò máa fara hàn wọ́n àmọ́ ò gbọ́dọ̀ rọ̀ sílẹ̀ lẹ̀. Mo ṣe ilẹ̀ léèwọ̀ fún ọ. Òjò wá ń káàkiri.
تطوف السحاب بفاس كما
Ẹ wo iye àfa àti wọn kálùwà Nàìjíríà, à ń ṣiṣẹ́ bí erin, à ń jẹ bí ẹ̀lírí tán.
طاف الرجال ببيت الحرم.
Bí gbàtà òyìn ń tàwa fún Kaaba yóò rí bẹ́ẹ̀. Bàbá ẹni kí ni yóò jẹ́ rí bẹ́ẹ̀? Ẹ wo iye ọmọ tó àti ìyá rẹ̀ tí wọ́n jọ ń sun bẹ́ẹ̀dì pẹ̀lú ọkùnrin, orí bẹ́ẹ̀dì tí wọ́n ti fún ìyá lóyún náà ti ń kí ọmọ náà mọ́lẹ̀.
Allah.
Ìyá alásàlátù wọn ò dá mọ́. Ẹ mójútó àwọn ọmọge tó àwọn ọmọ yẹn ń la aṣọ lójú ìdí, wọ́n ń wọ kọ́nsẹ̀tì lásán yípo òlu, ẹ̀sìn ẹ fẹ́ kójú rọ̀. Ọmọ yín ń wọ ọ̀ràn bọ́rọ̀bọ́, ẹ̀yin ń ṣe àṣàlátù, ọmọ yín ń ṣe àṣàláhọ̀, ẹ̀ máa faṣẹ́ lọ́wọ́, wọ́n sì ń kí ọmọ yín mọ́lẹ̀ yàrá kejì. Lẹ́pẹ́ tẹ́ ẹ bá ṣe tẹ́ ẹ tilẹ̀kùn orí ibú wo ní í ṣe ṣé bẹ́ẹ̀ ṣe ṣèwọ́ ìyá rẹ tó fi bínú. Ẹ máa lè ẹ mọ́kọ́ fọmọ yín, ẹ gbàbọ̀dè. Wọ́n sì ní lára létí òní lálùbáríkà, ibi tí wọ́n bá ti wẹ jánábà zìnà kalẹ̀, oríire òní wọbẹ mọ́.
Allah.
Ẹ dáhùn o. Ẹ rán ọmọ yín sálẹ̀, ọmọ yín ọmọge òun náà yá àyàn kọ́ ń bẹ àní tẹ bá yanjú ìyá tẹ yanjú èmi náà bí ìyá ti di lọ mọ́ rí.
تروم النزول
Omi ìfẹ́ rọ̀ kalẹ̀.
ولم تستطع.
Kò lè rọ̀ mọ́. Omi fẹ́ bọ́ láti sánmọ̀, lam tastati' kò lágbára àti rọ̀. Ọlọ́run ló gbọ́dọ̀ rọ̀. Kàrin ilẹ̀ ń pe àfa aládùúrà ní Pàrísù, tá àfa ń ṣàdúrà lọ́wọ́ tí wọ́n ń mutí. Ibi tí wọ́n bá ti fódodo ọ̀rọ̀ kan mọ́ pè mí jẹ́jẹ́ mo jòkó lọ́fà.
تروم النزول ولم تستطع.
Gbogbo àwọn ọ̀dọ́ ẹ̀sìn náà fẹ́ kánú Ọlọ́run wọ Nàìjíríà èdè sẹ́kọ́mbáàsì kẹ́tọ́ jáde láàárọ̀ ẹ̀ ti mú rẹ́gà mẹ́rin origin. La ilaha illallah. Èyí lẹ́ni wáṣíwáṣí nílùú yín o. Ẹ pa òfin Ọlọ́run mọ́mọ́. Ẹ dẹ́kun torí Ọlọ́run ní náà.
Naam.
Káà náà bí ọmọ méje kíkan jí láàárọ̀ kó máa kí a bá mi ẹ ṣeun ẹ ló jẹ́ pé fún wa káà mẹ́fọ́ máa pé bàbá àyà ni ọ́. Ẹ dákun ṣé wọn ò ní jìyà.
تروم النزول ولم تستطع.
Òjò fẹ́ rọ̀ kò ráàyè rọ.
لأكل الربا ونكاح الزنا.
Up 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 Nàìjíríà, up là ń bá lọ yìí nígbà tí ò tún sí hope mọ́. Ẹ dá mi lónìí. Ramadan ní bọ̀ ní ìsìn, ta ló tó kó fọ́ sọ̀yà pé máa bọ̀, mo ti dúró dè ọ́. Kálukú mánéjì ara dòní, ó sì ti kóṣù kan dídí ẹ̀ báyìí. Kò wá sápẹ̀rẹ̀ pé ẹ kú múra àwẹ̀, kí láà fi sínú, kí láà fi jẹ sàárì, àwẹ̀ bá wẹ̀ ńlẹ̀. Ìmáàmù tó ní wọ́n yọ jákà fún un, ṣèbí jẹ̀mọ́ ní láárí ni.
Ẹ jẹ́ lọ kápò kúrò nílẹ̀ kò mọ̀ sí jákà.
تطوف السحاب بفاس كما طاف الرجال ببيت الحرم.
Tọ́fà ìbẹ́tìlẹ̀ àtìk bákan náà rẹ̀.
طاف الرجال ببيت العتيق تروم النزول ولم تستطع.
Ìbẹ́tìlẹ̀ àtìk. Òjò fẹ́ràn kò ráàyè bọ́. Kólúkálùkù lọ ronú kí ni wọ́n ṣe tá a ṣe mọ́. Àkọ́kọ́ ni athabat. Gbogbo àwọn tí wọ́n lọ lójú ọ̀nà tí wọ́n wà bẹ́ẹ̀ ṣe rí ìnira tó, wọn ò ṣe iyèméjì pẹ̀lú Ọlọ́run. Wọ́n dúró ṣinṣin. Sáwọ́ àáfàá dúró ṣinṣin mọ́ lónìí lẹ́ ń gbé pèsè. Èyí wòlíì tí ń kọ́rọ̀ wá bá ní wọ́n bá tẹ́ faṣọ rúra bí Ṣàngó lóru. Fìjìláńtẹ́ mú ọ pẹ̀lú aṣọ pupa. Lọ́wọ́ ni àáfàá ó ní ẹ̀dá kẹ̀bùnmí láṣìírí. Wọ́n ní sẹ́yìn ní ṣe wá sí ọ̀mùtí mọ́, ó ní bẹ́ẹ̀ ni. Ó dá a ní sọ fún èèyàn mọ́, olórí ibú di púpọ̀.
تروم النزول.
Tí a bá ní káàfó sáré eré wo lọ́ọ́ sàkọjá Kùránì àtọ́lọ́ tó àdúrà bàbá. Gbogbo tí ń jagun ẹ̀sìn gbogbo àdúgbò yìí àdúrà náà fi jà. Níjọ́ náà tó ṣe pé àáfà ò tó kó sí wá sí lọ́sàn-án gan, wọ́n lè gbégun ìkílẹ̀ ò tó sú. Ìsìlámì dẹ̀rọ̀ níbí ni gbogbo ara kọ́ ìdẹ̀rọ̀ ń pilẹ̀ ó gbóná jẹjẹ. Torí njọ́ náà àwọn tí wọ́n lè pe nǹkan tí nǹkan bòde lára òkè wọ́n ń bẹ. Nínú àmù nínú yàrá wọ́n lè ní kí eégún ó bòde sí ọ. Àwọn kan wá fi gbogbo ara sí Islam, Ọlọ́run wá ní ó gbèrú tán, ẹ̀yìn kan wá dé ẹ̀ ń da pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ sí i.
تروم النزول.
Ẹlẹ́fẹ́ kàdúrà ọgbà àáfà ń lọ sunlé aṣẹ́wó. Aṣẹ́wó bá a lò pọ̀, ó fi àáfà wa dákú bẹ́ẹ̀. Torí aṣẹ́wó ti lo oògùn. Àwọn afa jáde náà gbé lọ sípítà, ó wá yájú ní la ilaha illallah. Ah, ọlọ́ọ̀kẹ́nu wèrè tó fi ń segin ní.
تروم النزول ولم تستطع.
Ẹ̀yin ẹ̀wọ̀n ní náà, àwọn obìnrin ò dá mọ́, ẹ̀yin ní ẹ̀ dúró déédéé. Ìdúró déédéé yín, mo ti máa ń ké fóbìnrin, ẹ lọ mọ ọkọ yín lọ́kọ. Ẹ̀sìn wo lẹ gbèrú tọkọ ìjọ yín lójú? Tọwọ́ mú tẹ̀sùbá lórí la ilaha illallah, ọkọ sì ń pé ó ti yá, ó yá, mọ́ pàánà mọ́ mi là. Ó ní njọ́ làdúrà rẹ ò ní gbà mọ́. Ẹni ha ìdí rẹ ń bẹ. Gbogbo obìnrin tọkọ rẹ bá kọ̀ tí ìbá sórí ìrun ọ̀ranyàn ló wà, àbó gbàwé ọ̀ranyàn tó bá lóun ò ṣe, Ọlọ́run ni mo kọ̀ lẹ́rú, mo bínú sí mo àlákà rẹ̀ sọ́dún fún àwọn kódà àti èrè àtọ́jú owó rẹ mo sọ́dún lórí ibú. Èmi lẹ́ ń bá ká ẹ̀sìn wo lẹ́ ń sìn tẹ̀ ń kábẹ́lágọ̀ fúnra ara yín tẹ̀ ń forún dun ọkọ yín. Ta ló bẹ̀yìn láwẹ̀ wèrè gbà lẹ́yìn Ramadan? Kí ló kàn ọ́ mọ́? Ta ló yàn ọ́ láwẹ̀ lọ́jọ́ méje? Àwẹ̀ rẹ jọkọ rẹ lọ. Jí ó mọ yẹn náfìlà lára rẹ kọ́ lọ́mọ gbàdúrà rẹ. Kí ló fẹ́ dà? Èmi lẹ fẹ́ dà. Àwọn obìnrin gbà ní wàásì àbí wọn ò gbà ní wàásì? Wọn lọkùnrin fẹ́ sùn àdàrúgbó, àwọn yẹn ṣe kẹ̀kẹ́ kẹ̀kẹ́ ni ẹ máa wà wọ́n kẹ̀ ẹ wà wọ́n débi tó bá wù yín. Obìnrin tó bá ti lóhùn yìí ṣe kẹ̀kẹ́ tí mú ọjọ́ oorun fọ́kọ rẹ yóò kàn bínú Ọlọ́run. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ là á máa ṣe ìwà síta ni. Kí lọ tún wá ṣe tó jù yín lọ? Kí ni èso oúnjẹ? Oúnjẹ ni. Inú bàbá ìwà dùn,
تطوف السحاب بفاس كما
ó fìrì lónìí.
طاف الرجال ببيت العتيق.
Ẹni náà jẹ̀mọ́ wa ẹ dá mi lóhùn.
نعم.
Wọ́n ní kì í so oúnjẹ. Bó orí àlìjẹ́nà ṣe tóun, obìnrin ló pọ̀ jù ní tọ́lọ́hún fún wa. Obìnrin ló pọ̀ nù tọ́lọ́hún fi kò ná wa lálìjẹ́nà.
الله.
Ọkùnrin kọ̀ọ̀kan mọ̀ fẹ́ 99 99, kò ní rẹ̀ àwọn gbà náà. Gbogbo wọn tó bá tún wá wọ náà, ẹ̀ tún wá jogún wọn, wọ́n tún wá pinlé. Kódà age Urban atraba li ashabil yamin. Ọjọ́ orí tóbìnrin ó wà táàfin fẹ́ wọn, ọmọ 33 ni. Ẹni tó ti lo 150 ọlọ́ọ̀dà padà sí 33. Éèjì tóbìnrin dùn jùlọ, ọmọ 30 ọdún àti mẹ́ta ní gbogbo ìyàwó táàfin wà. Urban atraba li ashabil yamin.
أصحاب اليمين.
Ọmọ 30 ọdún àti mẹ́ta lẹ́ wà, wọ́n ti sáfíìsì yín tẹ́tí. Ah!
تروم النزول ولم تستطع لأكل الربا ونكاح الزنا.
Ẹni Allahu akibaru.
Allahu akbaru.
Ẹ̀yin ọkùnrin, ẹ dúró déédéé o. Déédéé yín, ẹ̀ ṣe dáadáa lọ́ìdẹ̀ mọ́ kó máa yà. Ẹ̀yin lẹ́kùn òṣòwò ọbẹ̀, ẹ fẹ́ kú sísọ méjì lẹ́ ń dín ẹyin mẹ́jọ jẹ bí ejòlá. Ìyàwó àtọmọ òró ń jẹjẹ lọ́ìdẹ̀, ẹ̀yin sọ lóríire pa.
تروم النزول ولم تستطع لأكل الربا ونكاح الزنا.
Inú ìyá ìwà dùn. Sẹ́ni pé ó wá rẹ́rìn ní ìsìn.
Ara túká.
Ó lọ sin lè mọ́ mọ́ ìwà àwọn aráalé wa nà.
تطوف سحاب بفاس كما.
Ọkùnrin ní náà.
Naam.
Bẹ́ẹ̀ bá lẹ̀ dúró pẹ̀lú Ọlọ́run, ẹ dúró pẹ̀lú tó wà lábẹ́ yín náà. Ǹjẹ́ ìyàwó yín gbádùn yín? Ojoojúmọ́ ni kò sọ́bẹ̀, kò sí nǹkan lé ọ̀sìn tí ra tí tọ́ ń dápò mú ní yàrá ọ̀dọ̀rí ibùsẹ̀. Àwọn ìyàwó rẹ̀ ń rí agolo mílíkì lójú wíńdò rẹ̀, ó wá ń gbà wá ń sọ ń dájí àmọ́ lórí ibú tó mu mílíkì síbi onímọ̀sẹ́ pé o èpè wo lọ́wọ́ ń sẹ́ ń fẹ́ gbé pẹ̀lú lémi lónìí o. Bàbá gbálẹ̀ ọ̀pá tì àṣewọ̀ lọ lórí ibú ọ̀hún.
تطوف السحاب بفاس كما.
20 ni mo fẹ́ sọ fún yín.
Ogun.
20. Bẹ́ẹ̀ bá ló sùn yín.
طاف الرجال ببيت العتيق.
Mukadam.
تروم النزول
Ọmọ àwọn ẹni Ọlọ́run.
تستطيع.
Nígbà tí ó tún wá ṣe èmi mo bí ìyá ìyàwó ẹ̀.
لأكل الربا ونكاح الزنا.
Ọmọ mi ló fẹ́ ah. Nígbà tí mo ní ìnira yìí, wọ́n á gbọ́ mi lẹ́sẹ̀ ẹsẹ̀ ẹ̀wò tọmọ yín tí mo fẹ́. Mo lè yín náà tó. Mo wá sọ fún yín, mo ní mo fẹ́ rí bẹ́ẹ̀ ń tọ́jú ẹ bẹ́ẹ̀ tọ́jú ẹ, àwọn mo ti rí nísìn, ó ti yàtọ̀. Ẹ jòkó lẹ̀.
تروم النزول.
N bá sọ sẹ́yìn ọkọ̀ máa ma gbé lólè ni.
ولم تستطع.
Kí wọ́n mú lọ àbí ń dákun. Èmi mo bí ìyá rẹ̀. Mo lọ bí.
لأكل الربا ونكاح الزنا.
Ẹni bá yóò ń bá ànábì òní ṣòfò.
Allahu alayhi wa sallam.
Mo ní kóbìnrin ó dúró déédéé, ẹ̀ tẹ̀lé mi. Wọ́n ti gbà ní wáàsí sáwọn ọkùnrin dúró déédéé. Ìwọ tó ọ̀rọ̀ ra rẹ́gà, tó ọ̀rọ̀ ra obì gbàǹjà, ọ̀rọ̀ ọ̀ lè sanwó sùkú ọmọ ọ̀fọ̀mọ ọlọ́mọ sọmọ lọ́jọ́ alẹ́ rẹ̀. Ìwọ ni wọn ò kà bọ́mọ Yorùbá kà tú lásìkò èyí tó kà tó fi dẹrú ayé. Yorùbá ní ìran mẹ́ta ẹ̀ tó sì ìran tó síríọ̀sì ni 15 àmọ́ tó sì. Ẹ̀ ṣe déédéé ńlé mọ́, ẹ̀ ṣe déédéé nílé, ẹnu yín ti fẹ̀jọ́wọ́ yín lọ, kò ẹ̀ láṣeyọrí. Gbogbo ó rẹ̀ mí nì, ẹ pa obìnrin tí ẹ súnmọ́, ẹ sì ní ẹ ń yàlè, wọn ò rẹ́ni sáfíìsì wọn mọ́. Ọmọ tí fọ́ ọdí ẹgẹ ẹgẹ ọ̀ lè súnmọ́ obìnrin mọ́, wọn á ń kún bí mùsùn tilẹ̀ fi mọ́. Ìyàwó wa ń gun pé náà ṣe fún dẹ rẹ̀ mí nì. Ìyàwó wa bú ẹkún. Bàbá lẹ́yìn bá pàdé bọ̀dá katakata ládùúgbò, Land Cruiser ní bá ń cruise yẹ ń kẹ́ o, ọ̀wá ń sunkún. Gbogbo ń tà bá ti mójútó ìsì èrè ni wọn ti sẹ̀rí aṣọ tọkùnrin ò tẹ̀lé mọ́. Bàbá yìí mọ́ ti sẹ̀rí aṣọ wọn ní tàbá wà ń yàrá ìyàwó wa tí ò bá tì ní máa lọ, mo yọ̀ǹda rẹ bá fa tí ó fi rẹ̀ tí lè ó fi mọ́ mọ́ hàn lè mọ̀ lọ. Àwọn á ní kí ló dé, ẹni kí ló dé? Bẹ́ẹ̀ bá jẹ fùfú tí ò bá yó, ajàsáró lé, bí ò bá yó, amúgàrí lé, bí ò bá ṣe amúkókó lé. Gbà tó bá jẹ oríṣi oúnjẹ mẹ́jọ yóò ṣe kí ni?
Yóò yó.
Bóbìnrin ò bá yó tí ò débi géèjì, bó ni kò ti wá kùn. Ọ̀lọ́tọ́jú ara ẹ̀ Bọ́ọ̀ bá ń sàárẹ̀ kọ́ lọ sáfìsì ẹ́ńjìnì rẹ̀ tó ń ṣe bí ọkọ̀ tó kọ́ gẹ̀dẹ̀ lórí òkè. Ó rẹ̀ mí ni, ó rẹ̀ orí ibú ló ṣe ọ́.
تطوف السحاب بفاس كما
N ló fà á tó ṣe pé ká máa jáde oṣù 6, ẹ̀yin àfọyín ní jáde, ẹ lè wà níbí, ẹ mú àdìsí jáde wá. Ìjáde wo lẹ̀ ń jáde? Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ọmọge, tẹ́ ẹ fẹ́ ọmọ tí sáfìsì wọn full, ọmọ 20 lẹ́sìn máa fẹ́, ọmọ 18 lọ́mọ tẹ́ ní di service, ẹ wá lẹ́ lọ ẹ lóṣù 6 kẹ́tó dé kòbókòbó ti yí wọ̀ lábẹ́ torí ẹ ti kọ́ ní nǹkan tí màá jẹ, ẹ wá yọ lẹ́nu, ẹ wá kiri lọ, yóò wá jẹ ládùúgbò, ẹ ń ba tọmọlọmọ jẹ lẹ́yìn jáde tá ń rìn sẹ́kísẹ́. Ìlú wo lẹ́dẹ́ tẹ̀ bá mùsùlùmí sẹ́yìn lẹ́kùn ẹlẹ́sìn bẹ̀rẹ̀. Máa bọ̀ jèrè.
طاف الرجال ببيت العتيق.
Àwa ti jáde wálẹ̀, à ń lọ lẹ́nu, wọ́n ti gba líìfù nísìn bí wọ́n ṣe dúró yìí. Ọ̀nkù ẹ̀yẹ́yẹ́ ara ti kó ọba lódù. Ọlọ́run ní pàpàtí bó o lọ́yọ̀ wọlé.
تطوف السحاب بفاس كما
Ó dà tí ò bá rí bẹ́ẹ̀, ẹ lu ọ̀sẹ̀ kan sílẹ̀, ẹ á bá mi lé.
طاف الرجال ببيت العتيق.
Ẹ yóò bá níbi kó jákè dáadáa.
كانوا نزولا ولم تستطيع لأكل الربا ونكاح الزنا.
Wọ́n lè ká ìzìnà. Ṣé mo lè mú kejì wá? Látàárọ̀ kan náà ní tù, mo sì fẹ́ tú ogún.
طاف الرجال ببيت العتيق.
Athabat, ẹ dúró dáadáa pẹ̀lú Ọlọ́run, ẹ dúró ṣinṣin. Ẹ̀yin ọkùnrin ẹ sì máa dúró ńlé. Ẹ̀yin tẹ́ ti lé 70, tẹ́ tún ní màjìlísà wèrè, tẹ́ ní joint assembly, tẹ́ ń tẹ̀lé sẹ́sẹ̀ obìnrin, ẹ wọlé wá sùn, ẹ ń darí ìwé ìròyìn kodò. Buhari yarí, Ọ̀ṣínbàjò ló ní gbà. Kódà àwọn PDP ti wá yan national president mi kí n lórí ibú tó bá ọ, èyí lówó ọbẹ̀ tó rí filẹ̀ ńlẹ̀. Wọn ò dá mi ló mọ́ wá sí jìyà kó máa yá lù yín lọ́ba náà.
طاف الرجال ببيت العتيق.
Ẹ̀yin ẹrú ọlọ́ni, Allahu Akbar.
الله أكبر.
Lára tí mú kéèyàn ó dókè ẹni kí tún ni.
نعم.
Silatu rahim, kéèyàn ó ro mọ̀lẹ́bí pọ̀. Jẹ́ mọ̀lẹ́bí yín ó tòrò látọwọ́ tiẹ̀. Bára yóò ṣàdúrà fún ọ, okùn bí yóò ṣàdúrà fún ọ. Àti bàbí jẹ́ lónìí. Ẹ̀gbọ́n ni ó tọmọ àbúrò ń jọ̀hún àti nígbọ́tàn. Yóò tún wá máa jẹ́ ó kọ ẹ̀gbọ́n bàbá rẹ̀. Lónìí kálukú kónkó jábélé ni. Ẹ̀yin kásá kòlóníà àwọn òyìnbó, àwọn ṣe tiẹ̀ kí n ṣe tèmi n tá a bá nílẹ̀ Yorùbá. Tó bá sẹnìkan ló kọ́ rí iṣu wà níjọ́ wálé, gbogbo ẹ̀dẹ̀ ní òmò jẹ́ lọ. Ẹ̀ sì ní gbọ́ aburú. Kódà tẹnìkan bá pa adìẹ lọ́ọ̀dẹ̀ níjọ́, bóyá ní òfìrí apá rẹ jẹ níbi ẹ bá ń sẹ lórí, ẹ bá ń jẹ́ ń bẹ. Nísìn yàrá kan ń gúnyán, yàrá kan sì ń mu gàrí. Ẹ sì lẹ́ ń foríire pààtẹ́ sùn rírì òsì. Ẹ bá débi tẹ́ ń gúnyán nínú yàrá olùfò ọ̀ẹ̀dẹ̀ náà ti gúnyán. Kò fẹ́ kí wọ́n gbọ́ dúdú ọdún, ó tilẹ̀kùn mọ́rí kẹ́kẹ́kẹ́ nírin aláramọ́lẹ̀ ah asálàramọ́lẹ̀ délẹ̀ yìí náà.
نستعين.
Ọlọ́run kó gbàdúrà gbogbo wa.
اهدنا الصراط المستقيم.
Ọlọ́run kó gbàdúrà wa.
Right.
صراط الذين أنعمت عليهم.
Ọlọ́run kó gbàdúrà wa.
Right.
رائد غير المغضوب عليهم ولا الضالين.
Right.
آمين.